Now, ẹ ká lọ sí orí chart wa, ká wá lọ wo àwọn types of traders tí a ṣàlàyé ní last section tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán. Now, ẹ ká sọ wípé èèyàn tó jẹ́ scalper, ó fẹ́ take a trade nínú market tó wà níbí. First thing ni pé ó máa kọ́kọ́ wo market structure tó wà ní orí 4 hour chart yẹn. A ti kọ́ wa ní market structure. A sọ fún wa pé market structure tí a ní, market structure mélòó la ní? Mẹ́rin. Ẹ ṣé. Ẹ bá wa dárúkọ ẹ̀. Uptrend market structure, ìyẹn ní ọjà tó yẹ pé owó ẹ̀ ń ga sí òkè. Ẹlẹ́kejì ńkọ́? Downtrend, ọjà tó yẹ pé owó ẹ̀ ń bọ̀ ní ìsàlẹ̀. Ranging, ìyẹn ní ìfigagbága. Choppy, a mọ ibi tó ń lọ pàtó, a lè sọ ibi tó ń lọ pàtó. So irú eléyìí, á ṣe kí ni? Ẹ má trade ẹ, ẹ gbàgbé ẹ. Ẹ bá trade ẹ, ẹ máa sanwó ná. So now, tá bá ti rí ọjà tó ń lọ sí choppy yẹn, túmọ̀ sí pé kò sí trade. Kò ṣe kí ni? Kò sí trade. But tá bá ti rí ọjà tó ń lọ sí òkè, tá bá ti rí ọjà tó ń lọ sí òkè, ká máa wá kí ni? Possibility pé a fẹ́ buy. Tá bá rí ọjà tó ń lọ sí ìsàlẹ̀, possibility pé a fẹ́ ọjà tó ń lọ ní ìfigagbága, a máa wo buy ní ìsàlẹ̀, a máa wo sell ní òkè. So a ti mọ̀ yẹn. So a ní láti disturb ara wa lórí yẹn. Now, ẹ ká lọ wo market structure, because the first thing tá kọ́kọ́ máa wò nìyẹn. Now, tá bá ti gbé chart wa jáde, a fẹ́ wo market structure. Market structure tó wà ń bí, tá lè sọ fún market structure tó wà ń bí gẹ́gẹ́ bí àwọn kan tá ti kọ́ lẹ́yìn abẹ́ market structure? Ẹ ká wò bí arranging ni. Òkè tó wà ń bí àti abẹ́ tó wà ń bí. Tá bá ní range, well, all right, because a sọ fún wa pé range wa kò ní wà equal bẹ́ẹ̀ yẹn lọ títí. Lómi àmà expect kí range rí belé. No, ìgbà yìí price lè rọra jáde díẹ̀, kó jáde díẹ̀ lábẹ́. So tẹ bá wo bí báyìí, ó wà pa. Ibi yìí ṣe kí ni? Ó wà pa. Bọ̀ ibi yìí ṣe kí ni? Ó jáde. Bíbí náà ó wà pa, ó wà pa ń bí, ó jáde díẹ̀ ń bí, ó jáde díẹ̀ ń bí. So sideways ranging yìí ó sì wà okay. Now, tá bá jẹ́ èèyàn tó fẹ́ máa scalp nínú market yìí, tá tún wò pé market yìí bí sideways market structure ni, àwọn level wo ni àti máa wá láti máa scalp? A gbọ́dọ̀ wá àwọn level tó yẹ pé ó ní agbára ní inú. Now, tá bá wo irú market tó wà níbí báyìí, a máa rí pé àwọn ibi tó wà pa nínú market ni àwọn level tó wà níbí. Now, tí market bá dérú bíi, a lè máa wá possibility pé a fẹ́ scalp lọ sí ìsàlẹ̀. But market bá yẹ débi, kí ló ṣẹlẹ̀? Ó ń wá sí ìsàlẹ̀. Tó bá débi, kí ló máa ṣẹlẹ̀? Ó máa so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, à á lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn 4 hour chart yẹn sẹ́yìn. Tá bá wo last candlestick tó jáde níbí, kí la rí ńbẹ̀? A rí kan tó yẹ pé ó rí bí dark cloud. In fact gan, ó bo, ó kọjá half bullish candlestick tó wà níbí ẹ̀, ó kọjá half ẹ̀, ó bò mọ́lẹ̀ dáadáa. Ń sọ fún wa pé nínú market yìí o, sell jáde níbí, bíbí reject ẹ̀, àtúwà lọ rí bí dark cloud, market wá retrace sókè. So nírú bí ìta bá wá sọ possibility pé a fẹ́ scalp sísàlẹ̀, ó make sense. Now, a lè wọlé 4 hour, a lọ sí 5 minutes, 15 minutes. A lọ wo kan tí 15 minutes ń sọ fún wa. 15 minutes, ṣá rí reason láti máa sell? Now, tẹ́ bá wo 15 minutes yẹn, máa rí pé 15 minutes ta níbí yìí o, àwọn level wo ló lè jẹ́ ìdínà fún trade a fẹ́ take? Tá bá wo bí, a máa rí pé okay, a ní àwọn sell kan bí. Now, bẹ́ẹ̀ tí a fẹ́ bèèrè lọ́wọ́ ni pé ṣé a ní ìdí láti máa scalp ń bí? Because market ṣẹ̀ṣẹ̀ break bí out ni. Ṣé a ní ìdí láti máa scalp ń bí? Answer is no, a nídìí láti ṣe anything bí. Because nǹkan táwọn wo mi báyìí sọ fún wa pé Tí market bá dé bíbí, market lè ṣe kí ni? Ó lè bounce up. So ẹni tó bá ń scalp wí báyìí kò ṣe the right way. Now ẹ ká lọ sí 5 minutes. Now ẹ ká sọ pé nínú market yìí, èèyàn tó fẹ́ scalp torí bí ọjà ṣe ń lọ ní sideways ń bí, ní abẹ́ ń bí, orí alákọ̀ọ́kọ́ ń bí one, orí ẹlẹ́kejì ń bí two, orí bullish engulfing ń bí, ó lè fi scalp kó fi jáde ní òkè ń bí. Orí ẹlẹ́kẹrin ń bí, ó tún lè ṣe kí ni? Kó fi scalp bí wàá fi jáde ń bí ẹ̀, but ó ṣe kí ni? Ó break out ń bí. But àwọn fẹ́ scalp náà gbọ́dọ̀ rí pé stop loss wa ó tó ìlọ́po méjì. Ìyẹn dúró bẹ́ẹ̀. But tá a bá wo candlestick tó jáde ń bí, kí ni candlestick yìí ń sọ fún wa ní orí 4 hour chart tó jẹ́ 4 hour chart tó ga jù fún wa? Òun ni dark cloud tá a rí lẹ́ẹ̀kan. Òun ni dark cloud. Kò tá bá pa gbogbo candlestick tó wà bí papọ̀, ó máa kéré ní 4 hour chart. Now tá a bá fẹ́ wá trade níbí báyìí, a fẹ́ scalp níbí báyìí, á da ká máa yẹ kí ni? Ká máa wá possibility àti wá trade ní area bíi. Tá a bá fẹ́ scalp, pé market bá dé bíi, tá a bá rí rejection, ká sáré scalp ẹ̀, ká get out. But àwọn tó ti ń scalp dáadáa, àwọn kan tó ń ṣe ń bì ni pé wọ́n ò pọ̀jà máa ṣe kí ni? Ó máa wá sí bíi fáwọn tó fẹ́ scalp continue nìkan tí 4 hour ń ṣe. So ara wọn ló ṣe kí ni? Ló lo counter trend buy tó wà ń bí. So scalpers, day trader, wọ́n lè trade against ibi tí ọjà ń lọ torí èrè tí wọ́n ń rí tó ń wá kékeré ni. But swing trader, wọn ò ní ṣe. Ìdí ni pé àwọn ń bá ìrìn àjò ibi tí ọjà ń lọ ni wọ́n ń tẹ̀lé. But scalpers, wọ́n lè ṣe ìlòdì sí ibi tí ọjà ń lọ torí pé kí ni? Ìwọ̀nba owó kékeré wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ mú èrè kékeré jáde ni, wọn ò pẹ́ nínú ọjà. Wọ́n ṣe ni pé sell tó wà ń bí, àwọn tó gbẹjọ sí bí, àwọn tó scalp ẹ̀ ni. Kọ̀sọ́mọ̀ pé kó tó dé bí, wọ́n á ti rí owó, wọ́n á ti ṣe kí ni? Wọ́n á ti jáde. Ẹ ká lọ sí 5 minutes. Ṣe rí báyìí ní 5 minutes? Candlestick tó jẹ́ dark cloud yẹn, òun ní candlestick yẹn ti gùn jù. Àwọn èèyàn fẹ́ wọlé pẹ̀lú candlestick yẹn bó ṣe gùn jù, so wọ́n máa fẹ́ dúró fún retracement. So retracement yẹn, òun ni àwọn scalper ṣe kí ni? Tí wọ́n ń buy, tí wọ́n ń scalp, tí wọ́n ń scalp, tí wọ́n ń scalp lọ sí òkè. Ara àwọn tó scalp ẹ̀ ń bí, tí wọ́n fi packet ń débo tó yẹ pé ó ti máa ṣe kí ni? Ó ti máa ní rejection, ara wọn ló ń jáde ń bí. Now 4 hour chart wá padà. Ṣe rí candlestick yẹn? Ṣe bóyá súnmọ́ inú dark cloud yẹn ṣe kí ni? Now àwọn tó bá ti wò pé à candlestick 4 hour tó kọjá yìí o, pé wọ́n sì fẹ́ scalp ẹ̀, last candlestick tó wà ń bí òun ní bullish ni. Now àwọn tó bá fẹ́ scalp báwọn sì máa wò pé à ṣé a lè rídìí láti ṣe kí ni? Láti buy níbí fún scalping díẹ̀ lórí pé ó máa fọ́ wá sí ìsàlẹ̀. Wọ́n máa ṣe kí ni? Máa lọ sí kí ni? 15 minute chart. Wọ́n tún lọ wo 15 minute chart. Wọ́n tún lọ wo structure yẹn lórí 15 minute chart. Tó máa wo 15 minute chart, kí ló wà ń bẹ̀? Tó bá ó ti break, tó bá wọlé, tó fún wọn ní bullish something padà, wọ́n ṣe kí ni? Wọ́n tún scalp ẹ̀.